Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Ọ̀run ṣíṣí, ọjọ́ Àbámẹ́ta, ogúnjọ́ oṣù kẹfà ọdún 2026. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni gbọ́ràn sí i lẹ́nu. Àkọ́sórí wa la rí nínú ìwé Sámúẹ́lì kínní orí 15 ẹsẹ̀ 22. Sámúẹ́lì sì wí pé, Olúwa ha ní inú dídùn sí ọrẹ sísun àti ẹbọ bíi pé kí a gba ohùn Olúwa gbọ́. Kíyèsí, ìgbọràn sàn ju ẹbọ lọ, ìfetísílẹ̀ sì sàn ju ọ̀rá àgbò lọ. Sámúẹ́lì kínní orí 15 ẹsẹ̀ 22. Ẹ̀kọ́ kíkà wa la rí nínú ìwé Jẹ́nẹ́sísì orí 22, a ó ka ẹsẹ̀ ìkíní sí ẹsẹ̀ ìkẹta. Bákan náà a ó ka ìwé Mátíù orí 2, a ó ka ẹsẹ̀ 13 àti ẹsẹ̀ 14. Jẹ́nẹ́sísì orí 22 ẹsẹ̀ ìkíní sí ẹsẹ̀ kẹta. Ó sì ṣe lẹ́yìn nǹkan wọ̀nyí ni Ọlọ́run dán Ábúráhámù wò. Ó sì wí fún un pé, Ábúráhámù. Òun sì dáhùn pé, èmi nìyí. Ó sì wí fún un pé, mú ọmọ rẹ nísinsìnyí, Ísákì, ọmọ rẹ náà kan ṣoṣo tí ìwọ fẹ́, kí ìwọ kí ó sì lọ sí ilẹ̀ Móríà, kí o sì fi rúbọ sísun níbẹ̀ lórí ọ̀kan nínú òkè tí èmi ó sọ fún ọ. Ẹsẹ̀ ìkẹta níbi tá ti mẹ́ni dúró ìpele ẹ̀kọ́ kíkà yìí. Ábúráhámù sì dìde ní kùtùkùtù òwúrọ̀, ó sì di kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ̀ ní gàárì, ó sì mú méjì nínú àwọn ọ̀dọ́mọkùnrin rẹ̀ pẹ̀lú rẹ̀ àti Ísákì ọmọ rẹ̀, ó sì la igi fún ẹbọ sísun náà, ó sì dìde, ó sì lọ sí ibi tí Ọlọ́run sọ fún un. Mátíù orí 2 ẹsẹ̀ 13. Nígbà tí wọ́n sì ti lọ, kíyèsí, áńgẹ́lì Olúwa yọ sí Jósẹ́fù ní ojú àlá, ó wí pé, dìde, gbé ọmọ ọwọ́ náà pẹ̀lú ìyá rẹ̀, kí o sì sálọ sí Íjíbítì, kí ìwọ kí ó sì gbé ibẹ̀ títí èmi ó fi sọ fún ọ. Nítorí Hẹ́rọ́dù yóò wá ọmọ ọwọ́ náà láti pa á. Ẹsẹ̀ 14 níbi tá ti mẹ́nu dúró kíkà ẹ̀kọ́ yìí. Nígbà tí ó sì dìde, ó mú ọmọ ọwọ́ náà àti ìyá rẹ̀ ní òru, ó sì lọ sí Íjíbítì. Ìjíròrò lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Nígbà mìíràn Ọlọ́run máa ń fúnni ní ìtọ́ni tí ó dàbí ẹni pé ó ṣòro láti tẹ̀lé, àti nítorí ìyẹn àwọn Kìrìsìtẹ́nì máa ń pẹ́ láti ṣe àwọn ìtọ́ni náà fún ìgbà pípẹ́. Ìyàtọ̀ kékeré ni ó wà, bí ó tilẹ̀ wà rárá, láàárín fífi ìgbọràn sí ìtọ́ni Ọlọ́run falẹ̀ àti àìgbọràn pátápátá. Nígbà tí Ọlọ́run pàṣẹ fún Ábúráhámù pé kó fi Ísákì rúbọ sí i nínú Jẹ́nẹ́sísì orí 22 ẹsẹ̀ ìkíní sí ìkẹta, mo rò pé kò bá aya rẹ̀ sọ̀rọ̀ nípa rẹ̀. Ó ṣeéṣe kó rántí pé bí ó bá sọ ìtọ́ni Ọlọ́run fún Sárà, ó lè mú ìdádúró wá, kò sì ní lè ṣe ohun tí Ọlọ́run sọ. Bí ó tilẹ̀ jẹ́ pé ìtọ́ni tí Ọlọ́run fún un jẹ́ ohun tí ó le, ó pinnu láti tẹ̀lé e ní kíákíá, láì ronú lé e lórí. Ìyẹn ló fi jẹ́ pé nítorí ìgbọràn rẹ̀, Ọlọ́run ṣèlérí pé òun yóò bùkún fún un àti ìran rẹ̀ títí láé. Hébérù orí 6 ẹsẹ̀ 13 àti ẹsẹ̀ 14. Bákan náà ni Jósẹ́fù kò pẹ́ nígbà tí áńgẹ́lì Ọlọ́run sọ fún un nínú àlá pé kó sá lọ sí Íjíbítì pẹ̀lú Jésù àti ìyá rẹ̀. Mátíù orí 2 ẹsẹ̀ 13. Bí ó bá ti pẹ́ díẹ̀, Àwọn ọmọ ogun Hẹ́rọ́dù lè ti dé bá wọn. Ìgbọ́ràn ní kíákíá máa ń dáàbò bo ẹni, ó sì ń fa ìbùkún Ọlọ́run wá. Nígbà tí Ọlọ́run bá fún ọ ní ìtọ́ni kan, ó fẹ́ kí o tẹ̀lé e ní kíákíá. Má ṣe rò ó lẹ́jọ́, kàn tẹ̀lé ohun tí ó sọ. Yàtọ̀ sí ìgbọràn ní kíákíá, Ọlọ́run tún fẹ́ kí o tẹ̀lé e tọkàntọkàn. Nínú ìwé Àìsáyà orí 1 ẹsẹ̀ 19, ó wí pé bí ẹ̀yin bá fẹ́ tí ẹ sì gbọ́ràn, ẹ ó jẹ èrè ilẹ̀ náà. Kí ní ìkẹyìn, Ọlọ́run fẹ́ kí ìgbọràn rẹ jẹ́ pátápátá. Díẹ̀ lára àwọn Kìrìsìtẹ́nì máa ń rò pé wọ́n lè yàn lára àwọn ìtọ́ni Ọlọ́run láti tẹ̀lé, wọ́n sì lè kọ àwọn díẹ̀ mìíràn sílẹ̀. Ṣùgbọ́n tí o bá ń sọ̀rọ̀ nípa títẹ̀lé Ọlọ́run, kò sí ohun tí a lè pè ní ìgbọràn apá kan. Yálà kí o lọ pẹ̀lú rẹ̀ títí dé òpin tàbí kí o má lọ rárá. Sọ́ọ̀lù ṣe àṣìṣe yìí nígbà tí Ọlọ́run sọ fún un pé kó pa àwọn Amálẹ́kì run pátápátá. Sámúẹ́lì kìíní orí 15 ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 3. Dípò tí yóò fi tẹ̀lé àṣẹ Ọlọ́run ní pátápátá láti pa gbogbo ènìyàn àti àwọn ìní wọn run, ó dá ọba wọn àti àwọn àgùntàn àti màálù tó dára jùlọ sílẹ̀. Ìgbọràn apá kan yìí mú inú bí Ọlọ́run, ó sì yọrí sí pé a kọ̀ ọ́. Sámúẹ́lì kìíní orí 15 ẹsẹ̀ 26. Ìdí ni pé ìgbọràn apá kan jẹ́ àìgbọràn níwájú Ọlọ́run. Inú Ọlọ́run kò lè dùn sí ìgbọràn díẹ̀ ju ìgbọràn pátápátá lọ. Ìgbọràn ní kíákíá àti pátápátá jẹ́ ohun tó dára ju gbogbo ẹbọ tí a lè rú sí i lọ. Sámúẹ́lì kìíní orí 15 ẹsẹ̀ 22 àti ẹsẹ̀ 23. Olùfẹ́, ṣé Ọlọ́run ti fún ọ ní ìtọ́ni nípa ohun kan? Béèrè lọ́wọ́ rẹ̀ fún oore ọ̀fẹ́ láti tẹ̀lé wọn ní kíákíá pẹ̀lú inú rere àti ní pátápátá. Mo gbàdúrà pé Olúwa yóò yí gbogbo ọkàn tí kò gbọ́ràn padà sí ọkàn ìgbọràn ní orúkọ Jésù. Àmín. Kókó àdúrà lórí ẹ̀kọ́ yìí. Bàbá, ẹ jọ̀wọ́, ẹ ràn mí lọ́wọ́ láti máa gbọ́ràn sí ìtọ́ni yín tinútinú, kíákíá àti tọkàntọkàn ní orúkọ Jésù. Àmín. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́nú rẹ ní láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé orin Dáfídì orí 101 títí dé orí 98, Psalm 81 to 88. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ náà yé ọ bí o ti ń kà á, yóò sì bùkún fún ọ ní orúkọ Jésù. Àmín. Orin Gbàtà Bólúwa Rìn.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.